Mo ti rí èèyàn kan tó jẹ́ wípé ó ka Bíbélì láti, ó sọ pé ó máa ka Bíbélì láti ìbẹ̀rẹ̀ títí dé òpin fún ìgbà kan, ó sì ka Bíbélì yẹn láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Díẹ̀ ló kù ó fẹ́ di aláìgbàgbọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. Olúwa, gbà pé gba ìyìn wa o. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, gbàdúrà yìí pé kí ìfẹ́ yín kí ó jọba, kó gbòòrò lọ́kàn wa. Ẹ fún wa ní okun àti agbára láti lè rìn déédéé nínú ìfẹ́ yín, ní ọ̀nà yín, ká má ṣubú nípa ti ẹ̀mí, ká má kú sọ́nà nípa ti ẹ̀mí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe tẹ́lẹ̀. Òní ní ẹ̀kọ́ ìkarùndínlógójì lábẹ́ àkórí ẹ̀kọ́ tó sọ wípé àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ, eléyìí tí a ti ń ṣe lọ. Nínú ẹ̀kọ́ tó kọjá, a ka ìwé Galatia orí 1, ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14. A bẹ̀rẹ̀ sí sọ nípa ìyàtọ̀ láàrin ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àwọn Júù, nítorí pé Pọ́ọ̀lù nínú àwọn àkọsílẹ̀ tí à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ yìí, ó tọ́ka sí nǹkan kan tá à ń pè ní ẹ̀sìn àwọn Júù tàbí ìsìn àwọn Júù, àti ìsìn àti ẹ̀sìn nǹkan kan náà ni méjèèjì. Nítorí náà ó sọ nípa iṣẹ́ ìsìn tó jẹ́ wípé ó jẹ́ ti àwọn Júù. Ó wá sọ pé láti ibẹ̀ ni òun ti gbàgbọ́ nínú Kristi, wípé ìyẹn ni pé ibẹ̀ ni òun ti yí padà láti inú nǹkan tó ń wà nínú ẹ̀ tẹ́lẹ̀, nǹkan tí wọ́n bí sínú ẹ̀ nìyẹn, nǹkan tó sì ní ìtara nípa rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn kó tó di wípé ó yí padà, ó gbàgbọ́ nínú Kristi. Nítorí náà àwọn nǹkan kan wà tó yẹ pé mo tún fẹ́ ká gbéyẹ̀wò nípa nǹkan, nípa kókó yẹn, nípa kókó tí mo mẹ́nubà ní ìsìn nínú ẹ̀kọ́ tòní. Ẹ jẹ́ ká kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé lónìí ẹ jẹ́ kí a sọ̀rọ̀ díẹ̀ nípa ìsìn àwọn Júù. A sọ wípé àwọn Júù gbàgbọ́ wípé nínú ìwé mímọ́ yìí, gbogbo àwọn ìlànà tí a kọ síbẹ̀, àwọn òfin tó wà níbẹ̀ jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ máa mú lọ sínú ìṣe. Òun ló fà á tí Pọ́ọ̀lù gẹ́gẹ́ bí Júù fi ní ìtara fún ìsìn àti àṣà wọn. A ó rí i pé tá a bá wo ìwé mímọ́, tá a bá sọ pé Bíbélì, àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tí mo fẹ́ sọ ní ìsìn, mo ti sọ wọ́n tẹ́lẹ̀ nínú àwọn ẹ̀kọ́ kan tó kọjá, ṣùgbọ́n nítorí àwa tó yẹ pé a lè má ní àǹfààní láti gbọ́ àwọn nǹkan tẹ́lẹ̀, tàbí àwa tá pé a tiẹ̀ ti gbọ́ gan tí ò yé wa dáadáa, tàbí àwa tá ti gbàgbé, mo fẹ́ sọ fún wa pé tá a bá mú Bíbélì báyìí, abala mélòó ló pín sí? Ó pín sí abala méjì. Ìyẹn ni abala tá à ń pè ní májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. Nínú abala tá à ń pè ní májẹ̀mú láéláé yìí, ó jẹ́ àwọn nǹkan tá a ti kọ kí Jésù Kristi ó tó wá. Ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ wípé àwọn wòlíì tí wọ́n kọ sílẹ̀, bíi Mósè ni o, bíi wòlíì, bíi Dáfídì ọba ni o, bíi wòlíì Àìsáyà ni o, wòlíì Jeremáyà ni o, Ìsíkẹ́ẹ̀lì ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé wọ́n ti kọ sílẹ̀ kí Jésù Kristi Olúwa wa kó tó dé. Ṣé rí àwọn abala májẹ̀mú láéláé tá à ń sọ yìí, ó ní àwọn Júù, àwọn torí pé àwọn Júù ní gbogbo àwọn tí wọ́n kọ, àti pé àwọn tí wọ́n kọ fún nígbà tí wọ́n kọ náà, àwọn Júù náà ni wọ́n. Nítorí pé tá a bá wò dáadáa nígbà míì, ó ní í ṣe ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ó ní í ṣe pẹ̀lú àwọn ìrírí àwọn orílẹ̀-èdè Júù àti àwọn ọ̀rọ̀ nípa wọn. Nǹkan tó sì máa ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú lélẹ́yìí tó jẹ́ wípé mo ti rí èèyàn kan tó jẹ́ wípé ó ka Bíbélì láti, ó sọ pé ó máa ka Bíbélì láti ìbẹ̀rẹ̀ títí dé òpin fún ìgbà kan, ó sì ka Bíbélì yẹn láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Díẹ̀ ló kù ó fẹ́ di aláìgbàgbọ́. A wá sọ pé kí ló fà á? Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ó yẹ kó mú ìgbàgbọ́ rẹ̀ rinlẹ̀ sí ni. Kí ló wá tó yẹ pé láti àtàrí pé òun ka Bíbélì gan ló fẹ́ sọ ọ́ da aláìgbàgbọ́? Ó ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé òun rí wípé gbogbo àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀ ó jẹ́ ìtàn nípa àwọn Júù, ọ̀rọ̀ nípa àwọn Júù, wípé kò ní nǹkan kan ṣe pẹ̀lú wa, wípé wọn ò dárúkọ wa ń bẹ̀, wọn ò dárúkọ àwọn baba ńlá baba wa náà ń bẹ̀, wípé báwo ló ṣe wá kàn wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sì rí pé nǹkan tẹ́ni yẹn sọ lóòótọ́ lóòótọ́, nǹkan tí mò ń sọ yìí ó ti tó bí 30 ọdún báyìí ní ìsìn nǹkan tí mò ń sọ yìí, ṣùgbọ́n Títí di òní olónìí làwọn kan náà sì máa ń béèrè irú ìbéèrè bẹ́ẹ̀. Ló sì jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé nǹkan tó máa ń fa kí ìgbàgbọ́ wọn kó má lágbára nìyẹn, nítorí pé Sàtánì á máa gbabẹ̀ yọ sí wọn wípé nǹkan tẹ́ ń sọ yìí, nǹkan tẹ́ ẹ̀ kàn gbé lérí, tẹ́ ẹ̀ kàn tó kàn ká yín lára yìí, ó kàn jẹ́ nǹkan nípa àwọn Júù ni, kò ní í ṣe pẹ̀lú yín, ṣé wọ́n dárúkọ àwọn baba ńlá baba yín bẹ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó fà á nìyẹn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ fi máa ń ní ìrẹ̀wẹ̀sì, tó yẹ pé ẹ̀mí ìrẹ̀wẹ̀sì tí ò kì í jẹ́ gbàgbọ́ wọn lágbára. Látàrí bẹ́ẹ̀, a lè rò pé bóyá nǹkan tó jẹ́ pé ó fọgbọ́n yọ ní nǹkan tí wọ́n ń ṣe, ṣùgbọ́n Sátánì mọ̀ ibi tó ń lọ, nítorí pé tó bá ti fà wọ́n sẹ́yìn, ìfàsẹ́yìn yẹn ló máa bẹ̀rẹ̀ sí mú oríṣiríṣi àwọn nǹkan mìíràn tí ò yẹ kó sínú ayé onígbàgbọ́, ó máa bẹ̀rẹ̀ sí mú wá sínú ayé wọn, nítorí pé ó ti fi iyèméjì sí ọkàn wọn, kò jẹ́ kí ìgbàgbọ́ wọn lágbára nínú Ọlọ́run. Nítorí náà, já wá padà sórí yẹn. Nǹkan tí mo ń gbìyànjú láti sọ òun ni wípé torí pé gbogbo àwọn tó kọ ìwé yẹn Júù ni wọ́n, àti àwọn tá a kọ́ fún nígbà yẹn Júù ni wọ́n. Nǹkan tí májẹ̀mú tuntun ṣe òun ni wípé májẹ̀mú tuntun ó tan ìmọ́lẹ̀ sí nǹkan tó wà ní abẹ́ májẹ̀mú láéláé. Ṣùgbọ́n àwọn Júù wọ́n ní ẹ̀sìn tiwọn tí mo sọ pé wọ́n ń pè ní Judaism, ìyẹn ni pé ìsìn àwọn Júù. Nǹkan tí wọ́n máa ń ṣe nínú ẹ̀ òun ni wípé gbogbo àwọn nǹkan tá a kọ sí abala májẹ̀mú láéláé yẹn, nítorí pé wọ́n ò rí gẹ́gẹ́ bíi wípé báwa ṣe ń rí inú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì pé ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò rí bẹ́ẹ̀ nìkan. Wọ́n gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ni, ṣùgbọ́n wọ́n gbàgbọ́ wípé nǹkan tó jẹ́ wípé ó dá àwọn yàtọ̀ sí orílẹ̀-èdè yòókù, tó jẹ́ pé ó dá àwọn yàtọ̀ sí àwọn ènìyàn yòókù, nǹkan tí wọ́n gbàgbọ́ nìyẹn. Wọ́n sì gbàgbọ́ wípé gbogbo àwọn nǹkan tó bá wà ńbẹ̀ lọ́kọ̀ọ̀kan, àwọn nílò láti wọn máa ṣe wọ́n lọ́kọ̀ọ̀kan. Bí Mósè ṣe kọ sílẹ̀ ni o, gbogbo ẹbọ tó wà ńbẹ̀ àti ètùtù tó wà ńbẹ̀, àwọn gbọ́dọ̀ máa lọ ṣe, àti gbogbo àwọn òfin àti àwọn ìlànà tó wà ńbẹ̀, àwọn ìlànà àtọwọ́dọ́wọ́ tó wà ńbẹ̀ náà, wọ́n gbọ́dọ̀ máa ṣe. Nítorí náà kò ń ṣe ẹ̀sìn fún wọn nìkan, àṣà náà ni fún wọn, àṣà náà ni fún wọn. Ọwọ́ táwọn fi mú nìyẹn. Ṣùgbọ́n nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó yàtọ̀ pátápátá, nítorí pé nígbà tí Jésù Kristi kú, Jésù ò kú fórílẹ̀-èdè kan, Jésù kú fún gbogbo orílẹ̀-èdè pátápátá ni. Ǹjẹ́ mọ̀ wípé èèyàn kan ti wá sọ́dọ̀ mi kó ẹ̀yìn òun ṣe Kìrìsìtẹ́nì, ó gbọ́ tí mo ṣe ẹ̀kọ́ ìkọ́ni báyìí náà lórí ayélujára, ó wá béèrè lọ́wọ́ mi, ó ní pé kí n fi ẹsẹ̀ Bíbélì hàn wá, kí n fi ẹsẹ̀ Bíbélì hàn òun tó fi hàn wípé nǹkan tí Jésù ń ṣe o, wípé ó tọ́ sí wa gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú, tàbí ó ní í ṣe pẹ̀lú wa, wípé kò ń ṣe fún Ísírẹ́lì nìkan. Wọ́n á fi oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì hàn. Èkíní, Bíbélì sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, kò sọ pé Ọlọ́run fẹ́ àwọn Júù tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà ó wà fún gbogbo aráyé. Àti pé Jésù Kristi Olúwa wa gangan, ẹ ó rí i pé kó tó kú, kó tó lọ sórí igi àgbélébù, kó tó lọ sórí igi àgbélébù, ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nígbà tí wọ́n ń lọ, nígbà tí wọ́n tó rán wọn jáde láti sọ wípé ẹ lọ máa kéde pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. A ó rí i pé ó sọ pé kí wọ́n lọ sọ́dọ̀ àwọn Júù nìkan. Ìdí ẹ̀ ò ní wípé nǹkan tó ní í ṣe pẹ̀lú wa ò tí ì ṣẹlẹ̀ nígbà yẹn. Kò sí nǹkan tí wọ́n sọ fáwọn tí ò ń ṣe Júù, nítorí wípé nǹkan tó ní í ṣe pẹ̀lú wa, tó ní í ṣe pẹ̀lú gbogbo ènìyàn, ó ní nǹkan tá a ti kọ́kọ́ sọ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 yẹn. Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Báwo ni ìfẹ́ Ọlọ́run yẹn ṣe farahàn? Ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Ìgbà wo ni Ọlọ́run fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni? Níwọ̀n ìgbà tó gba Jésù Kristi láàyè láti kú fún ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà nípa ikú àtàjíǹde Kristi ni Ọlọ́run ti fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni, nípa ikú àtàjíǹde Kristi. Nítorí náà ìwàásù ìyìnrere ó dá lórí ikú àtàjíǹde Kristi. Ìyẹn ló sì tọ́ sí wa. Àwọn nǹkan tá a ti kọ ṣáájú tó jẹ́ ìwé àwọn Júù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn ń wà fún láti ṣàlàyé nǹkan tó jẹ́ kí ikú àtàjíǹde Kristi kó ṣe pàtàkì fún ìgbàlà tá a fi tí ó fi tó fi tí Jésù Kristi fi nílò láti kú, tó fi nílò láti jíǹde kúrò nínú òkú fún ìgbàlà aráyé láti jẹ́ ti gbogbo ènìyàn, tó sì fi àánú Ọlọ́run hàn. Ìdí ẹ̀ táwọn ìwé yẹn fi wà ní. Máa fi àwọn ẹsẹ̀ Bíbélì hàn wá tó jẹ́ wípé ó fìdí àwọn nǹkan tí mò ń sọ yìí tó fìdí ẹ̀ múlẹ̀, máa fi hàn wá. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ níbi tá a sọ̀rọ̀ dé yìí òun ni wípé májẹ̀mú tuntun òun ló tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láíláí tó jẹ́ ìwé àwọn Júù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tẹ́ bá ń gbọ́ àwọn oní ẹlẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ Bíbélì tá à ń pè ní theologian, nǹkan kan tí wọ́n máa ń sọ, wọ́n á ní wípé nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á ní pé the New Testament is Old Testament revealed. Old Testament revealed.
Wọ́n wá sọ, wọ́n á ní pé the Old Testament is the New Testament concealed. Ìyẹn ni wípé tá bá ka májẹ̀mú láéláé nìkan, nǹkan tí ìfẹ́ Ọlọ́run tó farahàn fún gbogbo ènìyàn nínú májẹ̀mú tuntun, a lè má ní òye ẹ̀ dáadáa nítorí wípé ó sì farasin ní abẹ́ májẹ̀mú láéláé. Ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú tuntun, gbogbo nǹkan tó jẹ́ wípé Ọlọ́run ń gbìyànjú láti bá àwọn ènìyàn sọ tí a kọ sílẹ̀ nínú májẹ̀mú láéláé yóò wá farahàn sí wa dáadáa wípé èkínní, nǹkan yìí kò ń ṣe fún àwọn Júù nìkan, ó wà fún gbogbo ènìyàn pátápátá. Ó wà fún gbogbo ènìyàn pátápátá, wípé kò ń ṣe fún àwọn Júù nìkan. Tó pé tá bá ka májẹ̀mú láéláé, á rò pé fún àwọn Júù nìkan ni. Àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ sì ṣe náà nìyẹn nígbà tí Jésù Kristi wà níbí nípa ti ara, nítorí pé ó ní ọ̀nà tí wọ́n fi ń ka májẹ̀mú láéláé tó jẹ́ wípé kò fìfẹ́ Ọlọ́run hàn fún wọn, kò jẹ́ kí wọ́n mọ ìfẹ́ Ọlọ́run. Títí di ìgbà ayé Pọ́ọ̀lù, ìgbà ayé gbogbo àwọn àpọ́stélì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń ṣe bẹ́ẹ̀. Títí di òní olóyìn, mo fẹ́ sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló máa ń ṣe bẹ́ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi ṣàpẹẹrẹ yìí tí mo ṣe ní ìbẹ̀rẹ̀ yẹn wípé èèyàn kan ka Bíbélì tó sì jẹ́ wípé ní dípò kí ìgbàgbọ́ ó dìde nínú ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní iyèméjì nítorí ọ̀nà tó fi kà. Ẹ já wo ìwé Kọ́ríńtì kejì orí ìkẹta. Nítorí náà kò ń ṣe pé kéèyàn kà nìkan ló ṣe pàtàkì, ọ̀nà téèyàn fi ń kà á ó ṣe pàtàkì. Nítorí náà ọ̀nà wo ni ó tọ́ láti ka májẹ̀mú láéláé? Ó ní wípé ká lo ẹ̀kọ́ àwọn àpọ́stélì láti ṣàlàyé rẹ̀. Ìyẹn ni wípé ká wo nǹkan tí àwọn àpọ́stélì sọ nípa ìwé yẹn, nípa májẹ̀mú láéláé. Ká wo nǹkan tí wọ́n sọ wípé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run àti ó jẹ́ èròǹgbà Ọlọ́run. Ká wo ìtumọ̀ tí wọ́n ti fi fún ìdí nǹkan tó sì wà nínú gbogbo májẹ̀mú tuntun nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá bá ka májẹ̀mú tuntun, gbogbo ìwé májẹ̀mú tuntun pátápátá ni wọ́n máa ń tọ́ka sí májẹ̀mú láéláé. Ìdí ẹ̀ tí wọ́n fi ń tọ́ka sí májẹ̀mú láéláé kò ń ṣe wípé wọ́n gbàgbọ́ nínú gbogbo àwọn nǹkan tí a kọ sílẹ̀ pé ká máa ṣe bẹ́ẹ̀ rárá. Wọ́n ń tọ́ka sí májẹ̀mú láéláé láti ṣàlàyé ẹ̀ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, láti ṣàlàyé ẹ̀ nípa láti lo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Kristi, ìyẹn ni ikú àtàjíǹde rẹ̀, láti tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láéláé. Fún àpẹẹrẹ ní ìsìn, nínú àwọn ìlànà tí Mósè kọ sílẹ̀, a rí oríṣiríṣi àwọn ẹbọ, ètùtù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí làwọn Júù ó ṣe? Àwọn Júù ó lọ síbẹ̀, wọ́n ó lọ ṣe àwọn ẹbọ àti ètùtù yẹn. Ṣùgbọ́n ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì á sọ pé rárá, Jésù Kristi ní ẹbọ àti ètùtù yẹn. Ṣe rí ìyàtọ̀ báyẹn nísìn? Ìyẹn ni pé ìyàtọ̀ wà pátápátá ní ọ̀nà tí wọ́n fi ń kà. Ọ̀nà táwọn Júù ó fi kà ó ní wípé nǹkan tó bá rí ń bẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀nà tí Kìrìsìtẹ́nì ó fi kà ó ní wípé báwo ni nǹkan yẹn, báwo ló ṣe sọ nípa ikú àtàjíǹde Kristi. Nítorí náà á fi ikú àtàjíǹde Kristi, á fi ìgbàlà tó wà nínú Kristi, á fi ṣàlàyé àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láéláé. Ìyàtọ̀ tó wà ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àwọn Júù nìyẹn. Ẹ já wo ìwé Kọ́ríńtì kejì orí kẹta ẹsẹ̀, ẹ já kà láti ẹsẹ̀ 13. Ó ní kì í ṣe bíi Mósè, ẹni tí ó fi ìbòjú bo ojú rẹ̀ kí àwọn ọmọ Ísírẹ́lì má bàa lè tẹ́jú wo òpin èyí tí ń kọjá lọ. Kí ló ń kọjá lọ? Májẹ̀mú láéláé ló ń kọjá lọ. Ẹ já wá ka ẹsẹ̀ ìkẹrin, ẹsẹ̀ 14, ìyẹn ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní ṣùgbọ́n ojú inú wọn fọ́, nítorí pé títí di òní olónìí ní kíka májẹ̀mú láéláé, ìbòjú náà wà láìka sókè, ìbòjú tí a mú kúrò nínú Kristi. Ṣé rí báyẹn? Ó ní pé ojú inú wọn fọ́. Báwo ni ojú inú wọn fọ́? Ó ń sọ nípa àwọn tó wà nínú ẹ̀sìn àwọn Júù náà ń sọ ń bẹ̀ yẹn o. Ó ń sọ nípa àwọn tó jẹ́ pé wọ́n ka májẹ̀mú láéláé, wọ́n ka Bíbélì májẹ̀mú láéláé, tó sì jẹ́ pé nǹkan tí wọ́n kọ síbẹ̀ báyẹn náà ni wọ́n ṣe fẹ́ ṣe, báyẹn náà ni wọ́n ṣe sọ pé nǹkan tí wọ́n bá kọ síbẹ̀ bẹ́ẹ̀ náà lórí. Ó sọ wípé ojú inú wọn fọ́, ojú inú wọn fọ́. Báwo ló, kí ni díẹ̀ tó sọ pé ojú inú wọn fọ́? Ó ní pé nítorí ní títí di òní olóyìn níyì ní kíka májẹ̀mú láéláé, ní ọ̀nà tí wọ́n ń gbà ka májẹ̀mú láéláé la sọ pé ojú inú wọn fọ́. Ní kíka májẹ̀mú láéláé, ìbòjú náà wà láìka sókè. Yẹn ni pé tí wọ́n bá ń ka májẹ̀mú láéláé, ṣùgbọ́n tó yẹ pé kò sí ìfihàn nínú nǹkan yẹn, tó jẹ́ pé Kristi ò rí Kristi, Kristi ò farahàn wọn nínú àwọn nǹkan tí wọ́n ń kà yẹn, kí ni nǹkan tó wà lójú wọn? A jẹ́ wípé ìbòjú wà lójú wọn. Ìyẹn ni wípé ìtumọ̀ nǹkan tọ́lọ́run fẹ́ kí wọ́n ó mọ̀, nǹkan yẹn farasin fún wọn nìyẹn. Ó ní ìbòjú tó wà nínú wọn.
Ó wá sọ wípé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, tá a bá wọnú Kristi, tá a bá rí Kristi gẹ́gẹ́ bí wípé àwọn nǹkan yẹn ní í ṣe pẹ̀lú Kristi, àwọn nǹkan tí a ti kọ sínú májẹ̀mú láíláí yẹn pé ó ní í ṣe pẹ̀lú Kristi, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òní pé a jẹ́ wípé ìbòjú yẹn a ti ká sókè nìyẹn. Ìyẹn ni pé a wá ní àǹfààní báyìí láti mọ nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, láti mọ nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run. Nǹkan tó ń sọ nìyẹn. A rí i pé kò ń ṣe Paul nìkan ló sọ bẹ́ẹ̀, Jésù náà sọ bẹ́ẹ̀. Ẹ já wo inú ìwé Jòhánù orí 5, Jòhánù orí 5, ẹsẹ̀ 46 títí di ẹsẹ̀ 47, orí 5 ẹsẹ̀ 46 sí ẹsẹ̀ 47. Ó ní pé nítorí pé ẹ̀yin ìbá gba Mósè gbọ́, ẹ̀yin ìbá gbà mí gbọ́, nítorí ó kọ ìwé nípa ti èmi. Ṣe rí báyìí, ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ wípé a ó nílò ẹ̀mí Ọlọ́run láti lè rí ìfẹ́ Ọlọ́run nínú májẹ̀mú láéláé. Nǹkan tí Jésù ń sọ fún àwọn tí wọ́n dùn aláyìíká rẹ̀ nígbà yẹn, bí àwọn Farisí, àwọn Júù, tí wọ́n pé wọ́n mọ̀ nípa májẹ̀mú láéláé dáadáa, nítorí pé àwọn Júù láti kékeré yẹn ti máa ń kọ́ àwọn nǹkan yẹn, wọ́n sì máa ń kọ́ sórí ni. Nítorí náà wọ́n mọ̀ nípa májẹ̀mú láéláé dáadáa ju àwa Kìrìsìtẹ́nì lọ lónìí. Ó wá sọ, Jésù Kristi wá ń bá wọn sọ̀rọ̀, ó wá ń sọ wípé tí ẹ bá gbà mí gbọ́, ó ní pé tí ẹ bá gba Mósè gbọ́, ẹ̀yin ìbá gbà mí gbọ́, nítorí pé àwọn tó wà ní sàkání rẹ̀ wọn ò gbàgbọ́. Ó wá sọ wípé Mósè tẹ́ ẹ mọ̀ yẹn o, Mósè tó kọ̀wé tẹ́ ẹ ti ka àwọn ìwé rẹ̀ yẹn o, tó bá yẹ pé lóòótọ́ lẹ gba Mósè yẹn gbọ́, ẹ bá gbà mí gbọ́. Kí ni díẹ̀? Ó ní pé nítorí pé ó kọ ìwé nípa tèmi. Ìyẹn ni wípé wọ́n nílò ìfihàn nínú ọ̀rọ̀ Ọlọ́run láti rí nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ ni wípé tẹ́ bá Jésù sọ wípé Mósè kọ ìwé nípa tòun, ó kọ ìwé nípa òun. Tá a bá sì ka gbogbo àwọn nǹkan tí Mósè kọ, ìwé márùn-ún àkọ́kọ́ tó wà nínú Bíbélì tí Mósè kọ, a lè rí pé Mósè dárúkọ Jésù ńbẹ̀. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀nà ni Mósè ṣe sọ nípa Jésù. Kò sí ìwé kan tí Mósè sọ, tí Mósè kọ tí ò kọ nípa Jésù. Kò sí ìtàn kan tí Mósè kọ tí ò kọ nípa Jésù. Ṣùgbọ́n ó kọ ní ọ̀nà tó jẹ́ wípé a ó nílò ìfihàn nínú ọ̀rọ̀ Ọlọ́run láti mọ̀ pé Jésù Kristi ló ń sọ nípa ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Paul náà sọ wípé ó ní ojú inú wọn fọ́. Fún àpẹẹrẹ ní ìsìn, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan. Tẹ́ ẹ bá ka ìwé Genesis, ìwé Genesis sọ nípa, ó sọ nípa ọgbà Édẹ́nì fún àpẹẹrẹ. Nínú ọgbà Édẹ́nì yẹn, sẹ́yìn pé igi kan wà níbẹ̀ tá à ń pè ní igi ìyè. Ọ̀nà tí Mósè sì ń sọ fún wọn nípa Jésù nìyẹn, nípa igi ìyè. Nígbà tí ó di inú aginjù, tí omi jáde láti ara àpáta, májẹ̀mú tuntun ló jẹ́ ká mọ̀ wípé àpáta tí omi jáde látara ẹ̀ yẹn o, àpáta yẹn ń tọ́ka sí ta ni o? Ó ń tọ́ka sí Jésù Kristi. Oríṣiríṣi ọ̀nà ni Mósè gbà láti sọ fún wọn nípa Jésù. Nígbà tí Mósè ó sọ fún wọn nípa bó ṣe jẹ́ wípé nípa ikú àtàjíǹde Kristi ni a ó ṣe mú ẹ̀ṣẹ̀ kúrò, ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ó ṣe wá, Mósè ò dárúkọ Jésù, kò sọ nǹkan kan. Kí ni nǹkan tí Mósè ń sọ fún wọn? Ó ń fún wọn ní ìlànà nípa ètùtù, nípa ọ̀dọ́ àgùntàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, báwo la ṣe wá mọ̀ yẹn nísìnyí? Sẹ́yìn pé kò sí bẹ́ẹ̀ yẹn ó ṣe ka májẹ̀mú láíláí tí ó mọ̀ yẹn, kò sí bẹ́ẹ̀ yẹn ó ṣe ka májẹ̀mú láíláí nìkan tí ó mọ̀ yẹn nípa ìṣípayá ẹ̀mí Ọlọ́run. Ṣé ìṣípayá ẹ̀mí Ọlọ́run tó ṣẹ̀ṣẹ̀ fún àwa nísìnyí ni? Rárá, èyí tó fún àwọn àpọ́stélì Jésù. Nítorí náà, ìwé táwọn àpọ́stélì Kristi kọ yẹn tá à ń pè ní àwọn ẹ̀písítélì, àwọn ló ṣàlàyé àwọn nǹkan táwọn tí mò ń sọ fún wa yìí, àwọn ló ṣàlàyé ẹ̀ fún wa. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń sọ wípé a gbọ́dọ̀ lo ẹ̀kọ́ wọn láti ṣàlàyé àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láéláé. Tó bá yẹ pé à ń wo nǹkan tó wà nínú májẹ̀mú láéláé tá à ń sọ pé bẹ́ẹ̀ náà lórí, a jẹ́ wípé àwa náà wà nínú àwọn tí a ṣàpèjúwe gẹ́gẹ́ bíi pé ojú inú wọn fọ́ nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ka ìwé Jòhánù yẹn náà, orí 5, ẹsẹ̀ 39 ní ẹsẹ̀ 39. Ó ní pé ẹ̀yin ń wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin rò pé nínú wọn ni ìyè tí kò ní pẹ̀kun, wọ̀nyí sì ni àwọn tó ń jẹ́rìí mi. Nígbà tó sọ pé ìwé mímọ́, ó ń tọ́ka sí májẹ̀mú láéláé ni, nítorí pé májẹ̀mú tuntun àti ìkọ́ nígbà yẹn. Nítorí náà, àwọn ìwé tí wọ́n mọ̀ nígbà yẹn sí ìwé mímọ́, òun là ń pè ní májẹ̀mú láéláé lónìí. Ó wá sọ fún àwọn tó wà láyìíká rẹ̀, ẹ jẹ́ gbólóhùn tó tẹ̀lé. Ó ní pé ẹ̀yin ń wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin rò pé nínú wọn ni ìyè tí kò ní pẹ̀kun, wọ̀nyí sì ni àwọn tó ń jẹ́rìí mi. Ó ń sọ pé wọ́n ń wá inú ìwé mímọ́. Ó ní àwọn nǹkan yẹn, kí ni nǹkan tí àwọn nǹkan tó wà nínú ìwé mímọ́, kí ni nǹkan tí wọ́n ó ṣalábàápàdé ẹ̀? Àwọn nǹkan tó jẹ́rìí òun yẹn ni pé àwọn nǹkan tó sọ̀rọ̀ nípa òun. Ṣùgbọ́n àwọn tó ń wá inú ìwé mímọ́, Nǹkan tí wọ́n ń wá, ẹni tí wọ́n ń wá, ó wà níwájú wọn, ó ń bá wọn sọ̀rọ̀, wọn ò sì mọ̀ pé òun ni. Ìdí ẹ̀ ò ní pé ojú inú wọn fọ́, ojú inú wọn fọ́. Ẹni tí ò bá tí ì mọ ìfẹ́ Ọlọ́run láti inú ọ̀rọ̀ Ọlọ́run, tí ò tí ì mọ̀ nípa ikú àtàjíǹde Kristi àti nǹkan tó túmọ̀ sí nínú ayé onígbàgbọ́, bó ti wulẹ̀ kàkà májẹ̀mú láéláé tó, báwo ni Bíbélì ṣe ṣàlàyé? Ó ní pé a wà nípò àwọn tí ojú inú wọn fọ́. Ó wá sọ pé tí ẹnikẹ́ni tó bá wà nínú Kristi báyìí, tó bá wá sọ́dọ̀ Kristi, ó ní pé ìbòjú yẹn a ó ṣe kí ni o, a ó mú kúrò, a ó mú kúrò. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tá a bá wò gẹ́gẹ́ bí onígbàgbọ́, a kì í lọ sínú májẹ̀mú láéláé láti lọ tẹ̀lé àwọn ìlànà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n kọ síbẹ̀. A máa ń kọ́ ẹ̀kọ́ látara wọn, ṣùgbọ́n a kì í tẹ̀lé wọn bí ìgbà pé àwa ni wọ́n kọ sí rárá. Àwa kọ́ ni wọ́n kọ sí, wọ́n kọ sílẹ̀ fún wa ni, wọ́n kọ fún wa ni. Mo ti ṣàlàyé ìyẹn nínú àwọn ẹ̀kọ́ kan tí mo ti sẹ́yìn wípé ìyàtọ̀ náà pé a kọ sí wa àti a kọ fún wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ti ṣàlàyé torí pé ó yàtọ̀. Ṣùgbọ́n májẹ̀mú tuntun ó ní èyí tí a kọ sí wa, ó ní èyí tí a kọ sí wa. Ìdí ẹ̀ ó ní wípé a kọ sí àwọn onígbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tẹ́ ẹ rí i pé wọ́n lè kọ ìwé kan nínú májẹ̀mú tuntun kan sọ pé ẹ sí ìjọ Ọlọ́run tó wà ní Róòmù, sí ìjọ Tẹsalóníkà, tí ìsọ Kólósè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yẹn ìjọ ni wọ́n, ìjọ Ọlọ́run, àwọn tó ti di onígbàgbọ́, tó ti gbàgbọ́ nínú Kristi, àwọn ni ìjọ Ọlọ́run. Nítorí náà àwọn nǹkan yẹn la kọ sí àwọn tó wà ní ipò wa, ipò táwa náà wà lónìí, ipò wo la wà lónìí gẹ́gẹ́ bí onígbàgbọ́, òní a ti gba Kristi lólúwa àti Olùgbàlà wa, ti di ìjọ Ọlọ́run. Nítorí náà àwọn ìwé tí a kọ sí ìjọ Ọlọ́run, àwọn ẹ̀kọ́ tí a kọ sí ìjọ Ọlọ́run, àwa ni a kọ sí. Ṣùgbọ́n àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ṣáájú lábẹ́ májẹ̀mú láéláé, àwọn yẹn a kọ fún wa ni, a kọ fún kíkà wa kí a lè mọ àwọn nǹkan tá a ti sọ ṣáájú nípa Kristi Jésù Olúwa wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dé ọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.